Onye na-atachu, onye na-atachu, onye na-atachu, ogene m o, onye na-atachu. Igbo kwenu! Kwezuenu! Ṣẹ̀rùbàwọ̀ kwenu! Táwọn lẹ́yà kwenu! Táwọn ọmọ kwenu! Ogene tuntun yẹn mi. Ogene mi titi ekwe ekwe ekwe. Igbo kwenu! Ogene tuntun náà yọ. Ọ̀nà nínú mu ni. Ogene mu ní ọmọ ya Igbo, nne ní Sunday service cultural Sunday. Unege. Ọmọ ya Igbo. Ọmọ ya Igbo.
Àwálà túyà. Omi. Ọmọ òkèta dá ìdókò. Kì í má ṣẹni àlọ́kọ́. Tìjánu ọmọ bàbá Ògìjó.
Ògìjó ló kò lùkọ́. Ògìjó ọmọ ọ̀tà àtọ́.
Una think say I no go come today? Ah, last week Sunday I come, una talk say make I no wear my dress. I go again, I go change am again.
I like this your costume.
I like your attire. E dey there. Daddy.
Ẹ jọ̀ọ́ o, irúnmọlẹ̀, ẹ ṣì rìn ní àbí ibi tó yẹ kẹ́ ẹ wọ̀ kọ́ lẹ wọ̀? Kí ló dé? Aṣọ tó ń lé yín ni.
Daddy, wetin happen?
Ṣé gbogbo aṣọ yín lẹ fi gba pààrọ̀ ni?
Ah, Daddy, no be you say cultural Sunday?
Ẹ so wetin be this one?
Na cultural na.
Kí ni mo fi nonsense cultural na you no come wear cloth at all? O wa kó gbá àyà, o kò títa wá sílé Olúwa ń bí.
Na cultural.
Èwo rè láyẹ̀? Ṣé ìjọ ṣé plate number ìran yín ni IX IGISI? Ṣé plate number ìran tí yín lélẹ̀?
Oh no, I sir, that is sorry, sorry, 1 minute, sir.
Kí ni? Kí ló bá mi sọ? Kí ni?
Costume tó mọ̀ wọ̀ fine.
Kí ló fine mi lè?
Mo ti ń rò pé bóyá máa ṣe wẹ́pọ̀ wà kọrin kò lè.
Oh God, ó dà kí tí máa fi ọwọ́ ẹ̀ tí máa fi ṣán ẹ̀ dànù, tí máa fi ṣán ẹ̀ dànù, wàá padà sọdún tó kọjá ni. Àbí kò what's all this? No, what is all this one? Kí lélẹ́yìí?
Daddy, why be say all my cloth na you dey vex for?
Okay, so where the cloth?
Ah, Daddy, na my cultural cloth be this now.
Don't tell me that. Cultural cloth yẹ dà. Cultural cloth yà bí ló wá, ó wá kọ́yàn síta ní pé ọyàn ẹ̀kọ́ yìí ni.
Na my chest, na chest.
Shut up, na chest ni kí ni? Ìwọ náà tọ́ṣì ẹ ni.
Soft nipple.
Na chest, which one? Wetin?
Ojú ò lè yí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló fi ó fi yá adìyẹ sórí. Is that want to praise God here?
Na cultural na, cultural.
From which tribe?
From Igbo. Sing that Igbo song for me now.
Akụlechi ndị egwu azọ. Akụlechi ndị egwu azọ.
Àwọn kìíní ọ̀dẹ̀ tí wọ́n kó sọ́run, wọ́n fẹ́ máa jọ tìlú wọn, mi láìkì bá mi já ilé ìdánù, bá mi já, bá mi já. Kí ló yẹ lẹ́yìn ẹ̀ náà wọ yẹn who is ẹ orí ta rè sórí Jésù rè.
Daddy, bóyá kó má jọba ìlú wọn ló yà sẹ́yìn.
For what? Are you here to worship the king of Okay, what is this head doing here?
Signature ọba ìlú wọn ni.
Tó bá ti ń ṣe tradition.
I feel to some extent he has represented his culture very well.
Ah,
Compared to some guys here, even àwọn gan fúnra wọn gan àmọ́ aṣọ tó wọ̀ ẹ̀.
You no see people, na my own job dey talk since.
Praise God.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Kò tún bó ṣe lè jẹ́, every time you come to inside the church, you always cause controversy. Àmọ́ why are you living a controversial life? Kí ni wọ́n kí ni tí mo bójú eléyìí?
Daddy, wọ̀ kí ìlú mọ̀ ni.
Ó better tó wá jẹ́ pé tí wàá dá fẹ́ wọ̀ rí ẹ̀ tèwé pé kó má wulẹ̀ wá. Tí má ja eléyìí mi ò lè gba ti dára o.
Na wetin you go wear?
But mo trust ẹ, kò ní dára ò lè tẹ̀lé ẹ láti wọlé. Mo máa wo Wo kí ni gbogbo eléyìí ṣàwòrán idẹ.
Corporate.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, àní sínú ìgbèkùn ayé o. Ìgbèkùn ò ní jẹ́ tiwa o.
Daddy, ló dé wá ń sáfù sẹ́yìn tuntun báyìí. Ẹ ń pẹ́ sáfù nǹkan tó àwọn nǹkan tó bá ti ní báyìí. Ẹ mọ́ tẹ̀sẹ̀ Ẹ ti mí sẹ́gbẹ̀ẹ́.
Ṣé mo sáfù? Ṣé mo sáfù?
Oh yeah, oh yeah. As I dey so, my body just dey do ja ja ja. Oh God, I don dey in the mood. Oh yeah.
Ẹ wá jẹ́ sọ fún Ọlọ́run. Àrífín ńlá, àrífín ńlá, ogun ayé ń pè ogun ọ̀run ní ìjà, ẹ wo àrífín ńlá, àrífín, àrífín o.
Àrífín ńlá, àrífín ńlá, ogun ayé pé ogun ọ̀run ní ìjà, ẹ wo àrífín ńlá.
Mo má bàa kọ gbogbo àwọn orin yẹn, don't sing. I just know That if you have brought any power that is not of God here, it will enter sugar. The ground will open and swallow them.
That is not about power.
So Do you want to frustrate me in my ministry?
it's about culture.
How now?
There's no problem. Praise God.
Hallelujah.
By the grace of God, this year will be a special year.
Amen.
Ọmọ ẹ ló fẹ́ kí inú mi máa rí bákan. Ó jẹ́ kí n sọ àwọn program tá a ti outline fáwọn Sunday services wa. Nínú ọdún yìí, a máa ṣe Holy Communion Sunday. Nínú ọdún yìí, a máa ṣe Jersey Sunday.
Na Chelsea, we Chelsea.
Up blue. Up Patman.
Praise God. Màá ṣàlàyé fún ẹ̀ta wá délé ibi tí wàá wà. A tún máa ṣe Iléyá Sunday.
Dádì máa pa ẹran ni ọ̀.
A tún máa wá ṣe Career Talk Sunday. So Sunday yẹn, kí ló fẹ́ dà láyé? Àmúra tó fẹ́ dà ìwà mú wa.
Àwọn máa sọ.
Àwọn máa sọ.
Dádì, mo gbé Ọlọ́run ga fún àwọn nǹkan tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ọdún yìí o. Òye tẹ́ ẹ lò lọ́dún yìí, ẹ nírú òye yìí lọ́dún tó kọjá. Ọdún kejì tó kọjá, ẹ nírú òye. Ọdún kẹta tó kọjá, ẹ nírú òye.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo ní ẹyọ ẹ̀dá ló wọ́n tó lọ́wọ́. Ẹ gbọ́ tún sọjà rẹ.
Ẹ̀yin Olúwa lógo.
Òye tí Ọlọ́run fún yín níbẹ̀rẹ̀ ọdún yìí, á pẹ́.
Amen.
Ẹ ní ṣìlò. Ẹ̀mí ìjọra ẹni lójú kò ní wọnú ayé yín.
Amen. In the name of Jesus.
Kí ló dé? Kí ló dé? Kí ló lórí mi? Ẹwọ́ rẹ̀.
Na ṣe now.
Ṣé kí ni kúrò àbí kan dààmú ẹ̀ àṣẹ burúkú ẹ̀ wá gbọ́? What's all this? Ẹ já wọlé. Ẹ jọ já wọlé. Ẹ já wọlé. Ewọ́ lọ́dún ojú tuntun tí mò ń rí mi rírí o.
Dádì.
Tani? Ẹ pẹ̀lẹ́ o. Ìgbà wo ló wọ ẹjọ́ akọrin tí mi mọ̀?
Dádì, bó ṣe wà yẹn, ọmọ ọjọ́ wa tipẹ́tipẹ́ ni. Ẹ rántí ìgbà kan tá a la fẹ́ lọ dájọ́ kan lẹ́nu nínú igbó.
Nínú igbó yẹn, ok.
So òun ló máa ń lùlù fún wọn bẹ́ẹ̀ kó tó di pé ìjọ yẹn dàrú. Ó ti wá lọ, ó ti wá bọ̀. So ó wá lóun fẹ́ máa ṣiṣẹ́ f'Olúwa. Gẹ́gẹ́ bí ọ̀gá akọrin, mo dẹ̀ ti àti ríra lẹ́yìn.
Ìwà ti jẹ́ ọkọ wa rí mi kó tó wọ bí.
But pàṣẹ ṣì máa wọ́dọ̀
Ó láwọn elder kan tá a máa jẹ́ kó pàdé. Ẹ kàn lè Kò tí lè wọlé báyìí, àwọn elder máa fọwọ́ sí nínú ìjọ.
Wọlé síwájú àwọn bàbá.
Ìjọ Sunday service wọ́n búrẹ́kẹ̀ gan. Do you know how many people have been calling me that, "Daddy, when are we starting our service?" Màá máa bẹ̀rẹ̀ wọlé lẹ́yìn wọn. We need to explain. Kò sẹ́ni tí wọ́n mọ̀ nínú church yìí. Wọ́n mọ bọ́ì tó ga yìí, lọ́mọ ayọ̀ yìí. Wọ́n gbé wọn lọ́mọ. Gbogbo yín lọ́mọ pátápátá. Tó ń gbádùn yín, tó jẹ́ ìfẹ́ yín. So tó bá ti di pé bóyá a fẹ́ múyàn wọlé, a kọ́kọ́ pe àpéjọpọ̀ àwọn èèyàn l'Amẹ́ríkà, àwọn tó wà ní London, àwọn tó wà ní Canada, wọ́n tún wọn lọ́jọ́ máa Fọwọ́ sí.
fọwọ́ sí àbí wọ́n fọwọ́ sí?
Kò ní dàbí pé Conscience wọn.
Kọjú síta. Ṣé ẹ like ẹ bẹ́ẹ̀ like ẹ? Ẹ kí náà sọ o? Ṣé ìwọ ló fẹ́ sọ̀rọ̀ dábì kan dé?
Dádì, ẹni kò fún wọn ní freestyle náà bóyá wọ́n máa like ẹ.
Jọ́ ọmọ ilé ẹ̀wò náà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi like ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi ẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ayé, ẹ bá ń like ẹ. Àwọn èèyàn pọ̀. Ẹ̀dá Wólùsì, ẹ̀dá H money, gbogbo wọn pọ̀ báyẹn. Ó ti yẹ, wọ́n bá ti like ẹ, oṣù oríire.
Greet me, you no see me.
God bless you.
No one greet
God bless you. Kò bọ́ síbẹ̀ yẹn. Má jọ o. Ṣé o ní wàhálà nù? Very gentle as doe. Pẹ̀lẹ́, á dáa fún ẹ.
Ẹ̀rín yẹn ni dádì.
Ó dáa tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin.
Ẹ̀rí pé dádì, inú wa dùn láti gbọ́.
Ó ti pẹ́ gan.
Dádì, láti bí ìgbà tá a ti mú ọdún yìí, ojú oorun màá ṣáà máa gbọ́ ẹ̀yin akọrin, ẹ̀yin akọrin. Màá máa gbé dádì, ẹ̀yin mò ń wò lẹ́gbẹ̀ẹ́ mi, ṣé tún yọ sí mi lójú oorun?
See, I wan talk something o.
Ẹ wetin you wan talk?
See, una dey here last week Sunday, only me come church. Something happen for church, una no know, una dey, una dey laugh.
You no tell us.
I no tell una. Una dey here, una no ask wetin happen.
No go there.
Why, why?
You know say when you come, na me and you. No go there. Go back that side.
I no worry, I no talk, no worry.
Go to your place.
I go just talk, I go just leak una secret now.
Ó dáa tó bá rí bẹ́ẹ̀ sẹ́ síbẹ̀síbẹ̀ sẹ́sẹ́ sẹ́sẹ́ sẹ́sẹ́, ẹ̀yin akọrin.
Akọrin. Mo má èmi mo ṣe style, má bà mí ṣe. Ẹ sọ fún èwo ni sáà èmi mo ṣe.
Kò bá yín. Ayé mi má máa ṣe mí o, kí ló.
Ẹ̀yin akọrin.
Òun ló ń jù dì í.
Èmi mo nìdí.
Ẹ̀yin kọ́ lẹ nìdí.
Okay. Happy Sunday o.
Same to you, sir.
Happy Sunday o.
Same to you, sir.
Wọ́n nìkan lẹ́jọ́ ẹ̀ kó sọ fún yín pé olóríire ni mí.
Olóríire ni mí.
Wọ́n ẹlòmíì kò sọ fún yín pé I love you.
I love you.
Kò sẹ́ni tó wo bí o. Ẹ wò mí. Àbí wọ́n ẹnìkan tó ti wọ̀ láti sọ fún láti jọ yìí. Ó wọ̀ pé opportunity ní fún ẹ láti wá sọ fún báyìí. Ó yá sọ fún yín pé I love you.
I love you.
I love you so much. I love you.
Ẹ ti pin tán o. Ó yá o. Ẹ ó dára kó bàbá yín kẹ́ ẹ sọ fún bàbá yín pé I love you. Ẹ kí ló ṣe tó tún ṣe ìpadà yìí?
Daddy, ẹ nídìí gbogbo kan tẹ́ ẹ ṣe yìí. Ìfẹ́ wà nínú gbogbo ayé gbogbo wa. Ah, ẹ ní ìdájà rẹ.
Abi your son gonna even tell you say I love you now. Na one you dey wan hear.
Will you keep short? Wetin be your own? Now sing this song. I don't wanna act too high and mighty, 'cause tomorrow I may fall down on my face.
But I thank you for sunshine, thank you for rain, thank you for joy, thank you for pain. It's a beautiful day. It's a beautiful day. I don't wanna act too high and mighty, 'cause tomorrow I may fall down on my feet. Thank you for sunshine, thank you for rain, thank you for joy, thank you for pain. It's a beautiful day. It's a beautiful day.
Lóòótọ́ ni the beautiful day has come.
Amen.
The beauty in today will be our portion.
Amen.
Now look at somebody, just look at your spiritual father now.
Ṣe tún padà síbẹ̀ yẹn.
Yes.
Ló máa ń ẹ lákọ̀ọ́gbá.
No, connect, no.
Kí ló máa ń ṣe yín gan? Ẹ̀yin ẹ máa ń dá gbogbo kan sílẹ̀.
I want to know, look at your spiritual father here in this place and tell your spiritual father that I love you.
My spiritual father.
I love you.
Ẹ já wọlé, ẹ já wọlé.
Pastor Adeboye, I love you.
Pastor Adeboye, I love you. Orí wọn rí ni, àwọn rí ẹ rí. Spiritual father, ojú wa pàdé wọn rí, tí ó rí wọn rí. Tó bá yẹ kó tẹ̀ fẹ́ rí wọn, ṣé o rò pé can you go to him like this? Ó lè wọ gate redemption camp bó ṣe wà yìí. Mo kàn gba nonsense, mo gba rubbish ṣá. Òní tí ó ṣe orí wọn rí.
Ẹ ò daddy, ẹ fi lè rí wọn ṣàwọn wọn lórí TV. Ẹ já
Báyìí mi dáadáa rẹ.
Amen.
Amen.
Afọpẹ́ fọlọ́run la
Ó jẹ́ change ẹ̀ kó change ẹ̀ 581. Afọpẹ́ fọlọ́run.
Daddy, afọpẹ́ fọlọ́run la
581 ní kó lọ jàre.
Fún ìbùkún rẹ̀ tún wa ká.
Ó bẹ́ẹ̀ tàkùn yìí tètè wá ká pẹ̀lú.
Níbẹ̀rẹ̀ ọdún.
Yes. Ó tún wá ká pẹ̀lú ìbùkún ẹ̀.
Oh yeah, anyone, mo we sing, mo dey go.
Mo sing, mo enter church, mo enter.
No wahala, no wahala, mo sing am.
La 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 la.
Put joy for your face o.
Ayọ̀ sí ojú.
La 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 la. Fi ìbùkún rẹ̀ tú wa ká.
Lẹ mọ̀ yẹn lẹ lọ́ọ̀fù yẹn, ẹ máa kọ́ lọ sí ilé tiẹ̀.
Ká máa kọ́ lọ lé wọn.
Yes.
La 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 la.
Make we dey go. La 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 la.
Káwọn náà máa da gidi, àwọn náà máa ń da church.
No be your papa, no be your papa, your papa dey pursue you.
Cultural Sunday.
La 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 fún ìjàre la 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 o bá mi lu bẹ́ẹ̀sì sí tèrè.
Ẹ ti láwọn tó kù mí lọ jàre. Yọ ló kù mí kù. Àwọn ẹ kúrò lórí ẹ̀ jàre.
Bàbá ẹ kókó lórí ẹ, bàbá ẹ ní kókó lórí ẹ, nonsense.